Arábìnrin yìí wá ń kọ́ báyìí.
Sir, daddy mi wọ́n ń sùn lọ́wọ́ báyìí o. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, wọ́n ń sùn lọ́wọ́, sir.
Èmi náà kọ́ ní kí wọ́n pass time níbí ni. Àkókò níbi tá à ń lọ.
Hey, ó má dàbẹ́ ni pé ẹsẹ̀ yìí máa ti ń better.
Ah, ìwọ náà ti rí.
Bóyá gan ni daddy tèmi náà bá ti ríran gan, ká ní pé wọ́n gbà láti lọ rí bàbá yẹn.
Bẹ́ẹ̀ dẹ̀ ni o. Ẹ wo, mo máa tiẹ̀ rí àwòrán kan ní ọ̀dọ̀ bàbá yẹn. Àbí ojú mi ní í ṣe mí bákan ni? Ẹni yẹn jọ wòlíì Ọlọ́run gidi.
Ha! How come? Wòlíì Ọlọ́run nìyí náà. Bẹ́ẹ̀ni, mo ti rí picture ìgbà kékeré wọn nílé wọn rí. Bẹ́ẹ̀ni.
Ní sùúrù, ní sùúrù. Ṣé o ní picture ìgbà tó ń ti dàgbà?
Of course, mo ní. Mo ní.
Ìwọ gangan ni. Ọwọ́ bà ọ́.
Òun rèé. Ah! Kíní burúkú náà rèé.
Káàsà.
Bẹ́ẹ̀ni.
Wo, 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 ọwọ́ bá arákùnrin.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah!